Arálọ́lá.
O tún tẹ̀lé mi jáde ní ṣé mo ti dágbére fún ẹnu yàrá sí?
Arálọ́lá, so ń jáde lọ lóòótọ́. Tó dẹ̀ mọ̀ para mi ò yá.
Ó ní ìsọlẹ́nu ìwọ ọmọkùnrin yìí o. Ṣé mi ò dágbére fún ẹnu ilé sí pé mo ń jáde ni? Besides, lánàá nínú ilé yìí, mi ò step outside all because of you torí pé sọpá rẹ̀ ò yá. I need to be somewhere very important. Ṣé kí n tún bá lọ ni?
Really?
Yes, really. As a matter of fact, I'm running late. I'll see you in the evening, all right? Later.
Kí ló ń ṣọmọ yìí? Ìṣìyàwó fẹ́ báyìí. Ah, ọ̀rẹ́. Mo wà okay, kankan ṣe mí. Nǹkan rẹ̀ mí díẹ̀ ní bá ń fine. Ẹ jókòó.
Ọ̀rẹ́ ẹ̀, ṣé torí ẹ̀ níyàwó ẹ̀ ò ṣe kí wa nígbà tó rí wa?
Ọ̀rẹ́, má bínú sórí, èmi àti ẹ̀ ń fa nǹkan kan. Ẹ ṣáà fọ̀rọ̀ tiẹ̀ lẹ̀. Báwo ni?
Wá Malayi.
Ẹ jókòó náà.
Farabalẹ̀, ẹ jẹ́ ká. Sórí nǹkan tèmi àti Jàre ń sọ wọnú mọ́tò nìyẹn. À ń discuss nǹkan kan. A ti ń observe ẹlẹ́ni jọ́ mẹ́ta yìí. There's something wrong with you. Look, talk to us. You can share your problem with us.
Àbí?
Mo dẹ̀ wá okay. Kò sí nǹkan kan tó ń ṣe mí.
Jọ̀mí.
Anything ò ṣe mí, mo wà okay.
Ìwọ wà okay? I don't think so.
No, ó wà okay. Wọlé kó change, jẹ́ ká gba trophy méjì méjì ń gbòòrò.
Ẹ fún mi ní few minutes kí n change ká máa lọ.
Ẹ lọ change.
Má pẹ́ o.
Mo ń bọ̀.
Èèyàn méjì ò kí ń pàdánù rọ. Ẹni tó ń parọ́ fún tí ò bá mọ̀ pé ọlọ́pàá, ẹni tó ń parọ́ ṣáà mọ̀ pé ọlọ́pàá.
Èmi suspect pé nǹkan kan ṣe bọ̀bọ̀ yìí. Something is telling me in my gut pé nǹkan kan ṣe Jọ̀mí.
Showing now on Almaroof Standard Studio.